Ọ̀gá o, I need answer to this. Governor Seyi Makinde of Oyo State. There should be an answer to this. À ń jẹ èkuru kó tán nínú àwo. Ẹ tún gbọn ọwọ́ ẹ̀ tí àwo tán ganran. A wà lẹ́nu who order Lekki toll gate shooting? Who order Lekki toll gate massacre? A sì ń rún yẹn títí tí àti ìrùn tán. Now, Agodi nìbàdàn again. Who ordered the shooting in Agodi nìbàdàn again? Is this the way our Yoruba people tá máa continue, tá máa jẹ́ kẹ́yìn àgbààgbà burúkú yìí kẹ́ máa fi ẹ̀mí wa play politics, no matter what your age is? Governor Ṣèyí Mákindé, àgbààgbà ní lórí àwọn àgbàlagbà pàápàá, because you are the governor of Oyo State, the first citizen of Oyo State. Who ordered the shooting Agodi ní gate nìbàdàn tí wọ́n tún fi pa àwọn ọmọ ọlọ́mọ? Kí ló máa ń ṣe ẹ̀yin governors ilẹ̀ Yorùbá gangan, ẹ̀yin South West governors? Kí ló ń ṣe yín? People are not talking about this. People are not seeing it the way I see it. Buhari lọ sí Kano, wọ́n lẹ mọ́tò ẹ̀ ní òkúta, wọ́n lẹ helicopter ẹ̀ ní òkúta. No arrest was made. Talk less kó máa yìn ní wọ́n níbọn. Now, Governor Seyi Makinde, you are the first citizen of Nigeria, of Oyo State. Who ordered the shooting in Oyo State? Ṣé ẹ̀yin governors wa, sórí yín ò pè ní abẹ́ tí ń ṣi èrè ni? Ṣóòrè ẹ̀yin ni àbẹ́ ẹ̀wà gbádùn mọ́ ni àtẹ̀wájú tó ní làákàyè nínú yín? None of you torí ẹ̀ pé mọ́. Tàbá ti wí tàwí báyìí, àwọn àmì ti bọ́ta. Ṣé wọ́n ní àìkúkú joyè ó sàn ju mo joyè ẹnu mi ò kálù lọ. Nígbà tí àwọn ajínigbé wà ní ọ̀nà Ìbàdàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé ní Ìbàdàn expressway, tí wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, wọ́n á jí ẹlòmíì gbé, wọ́n á gba ransom, owó ìtanràn, owó iṣẹ́ tí bàbá ńlá bàbá bàbá wọn ò ṣe sí wa lọ́wọ́ ilẹ̀ Yorùbá, wọ́n á gbà á. Wọ́n á jí ẹlòmíì gbé, lẹ́yìn tó máa gba owó tán, wọ́n á tún pa á. Wọ́n ń bá ọkùnrin sùn, wọ́n ń bá obìnrin sùn. Gbogbo iṣẹ́ bí orí burúkú òṣì ni wọ́n ṣe ní ọ̀nà Ìbàdàn expressway. Governor Ṣèyí Mákindé, wọ́n lè ṣàmọ̀tẹ́kùn àti gbọ́ pé ṣàmọ̀tẹ́kùn. Ṣé atrocity yìí ṣó stop? Ẹ wá pé bu a ṣe mistake o, a ṣe mistake. The worst and the last mistake Yorùbá will do ni pé a dìbò fún Buhari. Don't come and give me excuse pé Ṣèyí Mákindé is PDP, Buhari is APC. Wèrè jọ lórúkọ gbogbo wọn. Súnà wọn is asínwín. They are bunch of criminals. Bí wọ́n ṣe wá pa àwọn Yorùbá tó káàkiri, Governor Ṣèyí Mákindé, wọ́n ní kí wọ́n da àwọn sójà síta, kí wọ́n lọ comb àwọn igbó wa, àti kí wọ́n lọ fọ igbó yẹn tututututu, kí wọ́n comb ẹ̀, kí gbó kọ́nà free. Buhari sọ fún yín pé iṣẹ́ ajínigbé kò kí ń ṣe iṣẹ́ sójà. Ó ní àwọn sójà kan náà máa ṣiṣẹ́ yẹn. Ó nítorí pé ọlọ́pàá wà nílùú. That is Buhari excuse o, wípé àwọn ọlọ́pàá wà nílùú, àwọn náà máa ṣiṣẹ́ ajínigbé. Àwọn ọlọ́pàá bọ́ọ̀tà, wọ́n láwọn ò lọ course àti defend ìlú, course àwọn ṣe course káwọn jagun. Ẹ wá ń gbá wa síbí, ẹ ń gbá wa sọ̀hún, títa ni ká gbọ́. APC ó ní Buhari tó ní iṣẹ́ sójà kò kí ṣe iṣẹ́ ajínigbé, iṣẹ́ ogun ni tiwọn, àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ yẹn. PDP ní Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà Ọ̀yọ́ State. Ikùn wàá gbé kan bí òwú inú jàǹgó. Ẹ wá fi ẹ̀mí àwọn ọmọ tálíkà, ẹ wá fi wá tàfàlà. Governor Ṣèyí Mákindé, we just want to know, because a ṣe ń bi eléyìí of Lagos State, Sanwó-Olú, pé who order Lekki toll gate shooting? Now we want to know who order Ìbàdàn Agodi shooting tó fi pa àwọn ọmọ ọlọ́mọ. Tó bá ṣe pé tẹ́ ń ṣe yìí ní pé káràlú máa ti sọ̀rọ̀ pẹ́rẹ́, kẹ́ ẹ ti kó sójà síta, táràlú bá ti pín, ẹ máa kó sójà síta kó máa pa àwọn ọmọ ọlọ́mọ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá tó àsìkò àti ṣu fùrọ́ máa la kò kú mọ́ tó so ló ń dè mọ́rùn, ó ń sún ọjọ́ ọkú ẹ̀ síwájú ni. Bó pẹ́ bóyá kò sáwáyé, àwáyé máa lọ.
Àwáyé ikú kan ò sí rárá. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ẹ̀mí ló máa tọ́ ikú wò. Àbí ẹ tó mú àwọ̀ agilintí tó fi ṣọ̀gùn àìkú, tí agilintí ò bá kú, ṣó máa rí awọ ẹ̀ lóní? Omi ìgbín òtùgbín, ẹni tó he sọ pé òun he ẹ̀rọ, ẹ̀rọ wá wà lára àgbín, wọn àjù sínú omi gbóná akú. Ẹ ń plan ní ẹ̀ka alẹ̀ ni. For how long la máa keep quiet? Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, obey the last order, obey the last commandment, àbí kí lè má sọ pé ẹ obey? Ẹ ní làákàyè. Ọlọ́pàá kan sọ pé ṣe rí nísìn, wọ́n bá jọba agodi jẹ́, wọ́n bá kíni kò jẹ́, ṣé ẹ̀ tó kàn ní? Yes, I am not supporting destruction of public property. I am not in support of it. But ṣé ká pa àwọn èèyàn ló wá kù? We need an answer to this. Ta ló order shooting ní Agodi Gate Ìbàdàn? Ṣèyí Mákindé, you have to answer for this. If you are not able to answer it, àwa náà ń wẹ̀ bórúkọ Sanwó-Olú ṣe wà ńlẹ̀ fún who order Lekki toll gate shooting. Ṣèyí Mákindé, orúkọ tẹ̀ náà wà bẹ̀ fún who order Lekki toll gate shooting. Ẹ̀ ń dẹ ẹ̀ ń ṣègbà àwọn aráàlú. Tó bá yẹ pé ẹ ṣe eré ni, bárẹ́kè ní army ń gbé, bárẹ́kè ní sójà ń gbé, that's barrack ní sójà ń gbé ní ìlú tó gbádùn, ìlú àlùbáríkà, ìlú táwọn olóríire gidi tí wọ́n ń lead wọn. Sójà ò kì í sí láàrin ìlú. Wọ́n sì olórí burúkú yín, ẹ̀dẹ̀ ń travel out, so once in a while lẹ́ ń rí àwọn sójà láàrin ìlú. Ó wà nípa ẹ̀rí sójà káàkiri ni, ẹ̀rí sójà káàkiri. Tá a bá rí sójà, bóyá ọkàn wá ẹ kàn lè rìn, kò kàn bá sójà pàdé. And in anything, ṣé àwọn ọlọ́pàá, they are so, àwọn ọlọ́pàá Nàìjíríà, ṣé they are so useless that wọn ò lè handle àwọn aráàlú? Kò sí omi tó máa fi ń fleet àwọn èèyàn, omi yẹn ò túmọ̀ ní Nàìjíríà. The arrest is not, wọn ò train wọn yẹn lè arrest citizen. No rubber bullet. Everything bá ti máa harm èèyàn, ilẹ̀ Yorùbá ló máa wà. Ẹ máa ṣe orí burúkú ni o. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń balẹ̀, máa ṣe àgbákò ni o. Torí à ń sọ fún yín nísìnyí, ṣe fẹ́ pẹ́ ẹ̀ gbọ́. Wọ́n ṣépè fẹ́ ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń yìnbọn, ẹ̀yin sójà tẹ̀ ń pààyàn. Mo tẹ̀ wèrè kan tó ń ṣe báyìí nìbàdàn. Wo ẹ rántí EndSARS, ẹ mọ iye ọlọ́pàá tí wọ́n pa jẹ. Ìjọba Buhari, Yorùbá ṣáàgbọ́n mọ́ ni. Buhari mọ̀ nǹkan tó ń ṣe o. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ South West, ẹ̀yin army South West, ìjọba Buhari mọ̀ nǹkan tó ń ṣe láti ṣe divide and rule ni, láti mú àárín ẹ̀yin àti àwọn Yorùbá aráàlú kẹ́ lè di ọ̀tá yín ara yín ni. Tí Fúlàní bá wọlé àti pa wá tán, tọ́lọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Ibi tí ẹ bá ti ń sáré káàkiri, ẹ ní lè defend aráàlú mọ́. Ẹ fẹ́ protect ẹ̀mí ara yín. Ọwọ́ aráàlú tẹ bá bọ́ sí, àwọn ló máa kọ́kọ́ pa yín. EndSARS ó yẹ kó ti kọ́ yín lọ́gbọ́n o. Yes, I am saying in service, obey the last commandment ni. Obey the last commandment, ṣé àbí the last order ni? Ṣé epo tí àwọn aráàlú ń rà, price tí wọ́n ra epo yẹn, ṣé ìjọba ṣe amenity fún yín? Wọ́n dín ẹ̀yin ní owó epo tó pọ́ ló ṣí mọ́ sí ẹ̀ mọ́tò. Tẹ́ bá wọ dáńfó commercial bus, ẹ máa claim staff pé ní sanwó. Omi ìgbín òdẹ̀ tùgbín náà ni, torí ẹ máa padà pọ́n láṣọ ni. Ṣé bóyá ń dà yín síta yẹn sìn tẹlẹ bẹ̀ sí ní yìnbọn fáwọn ọmọ ọlọ́mọ, tí mí inú wọn bá yìnbọn lọ́wọ́, tó bá fìbọn fọ́ orí yín kọ́? These people are protesting. Ṣé ẹ̀yin náà ẹ̀ ní àwọn àgbàlagbà, ẹ̀ ní àwọn aṣíwájú, àwọn high rank yín kọ́? Ẹ lè bá wọn sọ̀rọ̀ wípé cashless property tí cashless ẹ̀hún, kí lórúkọ ẹ̀ tí Buhari ṣe yìí, gbogbo wa ló affect. Ẹ lè sọ fáwọn ọ̀gá pé ẹ̀yin náà rí náírà note gbà. Mi ò ní ẹ má ṣiṣẹ́ yín o, bẹ́ẹ̀ torí àwọn ọ̀gá yín ò bá pé lókè lọ́hùn, tí àwọn ọ̀gá yín jọyà mùsùà, tí wọ́n jọyà ṣí ara, torí wọ́n yí sẹ́yìn, tí ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, tí olè, jàǹdùkú, ìwà ìbàjẹ́, ajínigbé tó wọ́n ń jiyàn gbé tó kúnnú ọpọlọ àwọn tó wà lókè lọ́hùn.
Ọlọ́pàá DPO ó ní bọ́, ó ní filling station. Èló ní salary ẹ̀? Èló ní salary ẹ̀? Tí wọn ò bá lè sọ̀rọ̀, ẹ̀yin ò wá lè pera yín jọ. Ó sọ fún wa wípé ìlú yìí, Nàìjíríà ò ń ṣèlú tó dáa. Ẹ lè pera yín, you cannot talk because ẹ ń bẹ̀ kọ́ mọ́ bá fáyà yín, ẹ ń bẹ̀ kọ́ mọ́ bá pa yín, torí ẹ mọ̀ bí ṣe ń pa àwọn aráàlú. Ẹ wo ọ̀rọ̀ mìíràn ni màá tún sọ. Ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́ tí ò tí ì jẹ olówó, ìyà yẹn ń jẹ nǹkan lọ́wọ́ ni. After tó bá fún tálíkà ní breakfast, ṣeré ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà tẹ́ ẹ̀ pa wá nílẹ̀ Yorùbá, ẹ jẹ lunch lọ́dọ̀ ìyà, ìyà á jẹ lunch lọ́dọ̀ yín, ẹ jẹ breakfast lọ́dọ̀ ìyà, ìyà á jẹ breakfast lọ́wọ́ yín. Tó bá wá di pé ìyà gbìngbìn tó nílẹ̀ Yorùbá, wàláì, àti breakfast àti lunch àti dinner, ẹ̀yin àti ìyà ẹ jọ face ara yín. Torí àwọn ọmọ tí iná ò rí school gidi lọ, ibi tẹ́ ìyá wèrè dé nìyẹn, ibi tẹ́ ẹ̀ ti gbádùn nìyẹn. Àwọn ọmọ yín náà ò rí school gidi lọ. Ẹ kàn ń ṣòṣì, ẹ kàn ń ṣe rádaràda, ẹ pa àwọn èèyàn. Ṣèyí Mákindé, I just need an answer. Ta ló order shooting? Ta ló order Agodi gate Ìbàdàn? Ta ló order shooting ẹ̀? Àbí ká tún fi sẹ́nu ká dákẹ́, ká fi ẹnu ká dákẹ́? Ìtàn ò ní gbàgbé yín. 2023 yìí, ah, ìjọba APC, ìjọba Buhari, 2023 láti 2015, anybody tó bá sọ̀rọ̀ aláàfẹ́jọba ológun láyé ìdìbò fún ìjọba alágbádá. Orí ibú tí Buhari ṣe ní 2015, ó gbọ́ tí 2023. Buhari ti ṣorí ibú láti 1984. Nígbà tó wọ́kọ́ wá, Kollington kọrin fún Barrister kọ tiẹ̀, yet ẹ tún gbé wá. Ó wá mú orí búrú yẹn, ó wá sọ di ẹran, ó wá ń jẹ wọ́n pọ̀ ọmọ Yorùbá nípakúpa. A lè sọ̀rọ̀ o, a lè gbin wọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ ẹ ráwọn dẹ́ẹ̀dẹ̀ o. Ní ìtò ń bọ̀ yìí, ní ìtò ń bọ̀ yìí, àwọn èèyàn padà fèsì yín. Ẹ tó máa kú máa kú, ẹ tó máa kú máa kú. Mọ̀ pé wèrè tó ń wò mí, ọba ní come back home, ó fẹ́ dọ́gúnlẹ̀ ní come back home. Nígbà tẹ́lẹ̀ kí Sunday Igboho come back home, tó ní kókó ogun má jà, tó lọ́wọ́ fẹ́ wàhálà, tó ní káwọn Fúlàní kò ní Ìbàdàn kọ́ yé pa àwọn èèyàn. Ṣe bẹ́ẹ̀ mọ̀ Yorùbá náà lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ àjà sí wúwọ́dà ilé Sunday Igboho bọ́ọ̀gù o, wúwọ́dà ikú àdògán o. Àbèrè àmọ̀pẹ́ máa deny ní, àmọ̀pẹ́ máa deny ẹ̀ ni. Wọ́n ní ẹ̀hún DSS ló lọ síbẹ̀. Ta ló ọ̀dà ẹ̀? Sunday Igboho ó lè máa ṣe kíní kan fún ìjọba, wọn bá fẹ́ díràjà. Ok, ikú àfà ó lọ bẹ́ẹ̀. Now àwọn ọmọ ń bọ̀ ta, wọ́n ń protest wípé ìlú le gógógógógó, ìlú le gógógógógó. Wọ́n ní kò sóúnjẹ nílùú, àwọn lówó ní báńkì, àwọn ò rówó àwọn gbà. Òṣìṣẹ́ ṣiṣẹ́, ó kówó sí báńkì. Àwọn mo ti sọ fún yín tẹ́tẹ́lẹ̀ o. I said this a year ago and I've been saying it since 2022 wípé ìjọba Buhari máa fi ogun ebi já ọmọ Yorùbá. Wọ́n ní wọ́n rí design owó. Fine, good. Owó yẹn la rí gbà tí ebi pa oníkálukú. Ṣé kébi lu àwọn èèyàn pa sílé kó má bọ́ta sọ̀rọ̀ ni? How on earth will you think you will make everybody quiet? How can you do that? It's not possible. Bàtà yín tó ń pọnlá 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 láàròjù, ó máa padà ya ni. Bàtà yín á ya, ẹ̀yin gan á ya. Ó ń bọ̀. Ẹ̀yin ọlọ́pàá, mi ò ní kẹ́ jẹ́ kó rí yín pé o. Ah, mi ò lè advice pé kẹ́ jẹ́ kó rí yín pé. Ẹ continue. Ẹ̀yin sójà ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé ẹ̀ kì í ṣe ghost? Ẹ̀yin ọlọ́pàá náà, ṣe mọ̀ pé ẹ̀ kì í ṣe ghost? Ẹ̀yin náà ní family tí ẹ níyàwó, ẹ lọ́mọ. Àmọ́ tó bá dé ojú ẹ̀, tó bá dé ojú ẹ̀ tán pẹ̀lú wà orí burúkú tẹ̀ ń wù yìí, tó bá dé ojú ẹ̀ tán, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ní Ukraine náà ni bíríìjì tí Russia máa fi wọ Ukraine láti lọ bọ́ǹbù Ukraine, sójà kan ló de bọ́ǹbù mára. A young guy, ó de bọ́ǹbù mára, ó lọ blow ara ẹ̀ pẹ̀lú bíríìjì yẹn, ó sacrifice ara ẹ̀. Yes, ṣé wọn náà lè ṣe bẹ́ẹ̀?
Bá a sacrifice ara wa, àá kú. Bá a sacrifice ara wa, a máa padà kú ńjọ́ kan náà ni. Sójà yẹn ló bomb bridge yẹn, at least ó sì rescue family àwọn ìran ẹ̀. Ẹ à tí bá ṣe bẹ́ẹ̀ yẹn, tàbí máa tọ́jú ìyàwó mi, á mọ̀ wípé Nigeria government are useless people. Yes, we know they are useless people, but ẹ lè fi ọgbọ́n ṣe o. Tó bá rán yàn níṣẹ́ ẹrú, èèyàn lè fi tọmọ jẹ. Ẹ wá bọ́ta pípípé, inú yín wá ń dùn, àwọn èèyàn kámẹ́rà yìí, ẹ̀ ń yìnbọn fún àwọn èèyàn, straight bullet, láì ṣọmọ ẹranko. Ẹ wò ó, ẹni tó ní ẹgbàá ńlẹ̀ ni ọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ pa àwọn tálíkà, ẹ wọn tó ní ẹgbàá ńlẹ̀ ní ẹ ló ń ya ẹgbàá níta. Wàláì, mo búra fún yín, tó bá pẹ́, tó bá yá, ẹ fi ẹgbàá yín san. Bẹ́ẹ̀ ni, torí ẹni tí ẹ pa ọkọ ẹ̀, ẹni tí ẹ pa ìyàwó ẹ̀, ẹni tí ẹ pa ọmọ ẹ̀, tẹ́ sọ di àgàn alẹ́, àgàn òjijì, wàláì tàláì, tí wọ́n bá rí ẹni opportunity, tójú bá pa fírí, tó bá pàdé àwọn ọmọ yín lókùnkùn, wọ́n ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Bẹ́ẹ̀ ni, eléyìí ò kì í ṣọ̀rọ̀ threatening, because ẹ̀ ń threatening life aráàlú. A lè sọ̀rọ̀, a gbọ́dọ̀ gbín, a gbọ́dọ̀ wí pẹ́kẹ́ pípa ni. Ẹ wo, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn yín, ẹ mú kalẹ̀ kẹ dẹ́ẹ̀dẹ̀ fún àwọn ọmọ Yorùbá, nítorí ẹ lè escape ẹ̀. Tí ìjọba olórí burúkú ìbá ṣe dáadáa, tó fún ẹ̀yin ní salary gidi, tí wọ́n ṣe nǹkan àǹfààní fún yín, ṣé pípa èèyàn ló máa kọ́kọ́ máa rán yín? Tẹ́ bá kú sógun, àwọn colleagues tí wọ́n ti kú, èló náà fún wọn? Àwọn tó pé you are, wọ́n ti sọ yìí di useless set of people. Anything tẹ́ bá fẹ́ ṣe báyìí, ẹ kò máa ṣe náà ní aráàlú ò like yín. Wọ́n máa ti rí yín bá àwọn olóṣì dáńgbáná, ológogo, àwọn wèrè, àwọn apá, aráàlú ò nífẹ̀ẹ́ yín. Plan work ní fún Buhari o. Buhari plan ẹ̀ fún yín ni. Tó bá dé ojú ẹ̀, tó bá dé ojú ẹ̀ tán, ah, tó bá dé ojú ẹ̀ tán, wọn ò ní pa ọmọ Buhari. EndSARS, aráàlú ò jẹ ọmọ Buhari, ẹ̀yin náà jẹ. Ẹ túbọ̀ continue, kẹ́ múra sí i. Ojú yẹn á já, ojú yẹn á bó. Mo promise yín, ojú yẹn á ṣe kí ni? Á bó.
Audio Jungle. Audio Jungle.